Ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé. Ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé. Ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé. Ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ṣìrègùn, akọ̀mọ́tìkà lẹ́yìn. Abánimúlẹ̀ mọ́dání. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ṣìrègùn, akọ̀mọ́tìkà lẹ́yìn. Abánimúlẹ̀ mọ́dání. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ọpẹ́ wa rèé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ọpẹ́ wa mọ̀ rèé, ọba aláyọ̀ ó ṣé. Ìwọ la fúnni mọ̀ṣìrègùn, akọ̀mọ́tìkà lẹ́yìn. Abánimúlẹ̀ mọ́dání. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ṣìrègùn, akọ̀mọ́tìkà lẹ́yìn. Abánimúlẹ̀ mọ́dání. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn o. Ìwọ ló yẹ bàbá, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa gbéga. Ìwọ ló yẹ o, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa gbéga nígbà gbogbo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn o. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Mo yìn ọ́ lógo, Jésù Olúwa wa. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Mo yìn ọ́ lógo, Jésù Olúwa.
Alágbádá ńlá ẹ̀rù jẹjẹ ó tó ṣẹ̀rù bá ti lọ o. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Ayáwó, mo yìn ọ́ lógo, Jésù Olúwa wa o. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Mo yìn ọ́ lógo, Jésù Olúwa wa. Ìwọ lọ́lọ́run, lọ́lọ́run, ìwọ lọ́lọ́run, ọba àwọn ọba. Ìwọ lọ́lọ́run, agbanilágbàtàn, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, atóbi jùlọ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Kò sẹ́lòmíràn mọ́. Ìwọ lọ́lọ́run, lọ́lọ́run, ìwọ lọ́lọ́run, ọba àwọn ọba. Ìwọ lọ́lọ́run, lọ́lọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin, òpin ohun gbogbo. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run tó dára jùlọ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, agbanilágbàtàn o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tí kìí ṣàṣetì rárá o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, olùgbéniró o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ọba ayérayé o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ayérayé ò ṣe, ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá, ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run, ọba lánàá lónìí títí láé, ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run tó mú wa rìnrìn àjò àná láyọ̀ àtàlàáfíà o. Ìwọ lọ́lọ́run tó pèsè jíjẹ mímu fún wa láì mú ìnira kan dání. Ìwọ lọ́lọ́run tó mú wa sùn láyọ̀ pẹ̀lú agbára rẹ. Ìwọ lọ́lọ́run tó dáàbò bò wá o nínú oorun wa.
Ìwọ lọ́lọ́run tó tún jí wa láyọ̀ láti lè mọ ìyìn ọ́. Ìwọ lọ́lọ́run tó súre fún wa o lójoojúmọ́. Ìwọ lọ́lọ́run tó tún pé bùkún ọjọ́ òní fún gbogbo àwa àyànfẹ́. Ìwọ lọ́lọ́run ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run ìbẹ̀rẹ̀ àtòpin. A mọ rírì rẹ o. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run, Ọlọ́run ayérayé. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Àwa mọpẹ́ wa wá fún ọ, ìwọ lọ́lọ́run ìbẹ̀rẹ̀ àtòpin. Olúwa Ọlọ́run, ìwọ lọ́lọ́run ìbẹ̀rẹ̀ àtòpin. Jehovah, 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 ọba ayérayé o. Jehovah, olùrànlọ́wọ́ òtítọ́. Jehovah, olùbùkún òtítọ́ o. Jehovah, alátìlẹ́yìn òtítọ́ o. Jehovah, you are Jehovah. Jehovah, you are the Most High Lord. Jehovah, you are the Most High. Jehovah, ọba ayérayé o, you are the Most High. Agbára tiwa, you are the Most High. Olùbùkún wa o, you are the Most High. Jehovah, olùdáláre tiwa. Jehovah, olùgbórí wa sókè o. Jehovah, olùrànlọ́wọ́ tiwa. Jehovah, alátìlẹ́yìn wa o. Jehovah, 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 ọba ayérayé o. You are Jehovah o. You are the Most High. Ọba àwọn ọba o. You are the Most High. Ìwọ lọ́lọ́run àwọn ọlọ́run. Olúwa, lẹ́yìn rẹ kò tún sọ́lọ́run kankan mọ́. Àwa mọ rírì rẹ làwa sì yìn ọ́ lógo. Ijó ọpẹ́, ijó ìyìn, ijó ògo síwọ Ọlọ́run mímọ́ rẹ o. Mi ò máa jó, mo máa jó, bàbá gbọpẹ́ mi o. You are the Most High. Ọlọ́run ọba àwọn ọba o. Ìwọ làwa fìyìn ọpẹ́ fún. Jehovah, ìwọ ológo tiwa o. Ìwọ lẹ́lẹ́dàá wa o. Agbára tiwa bàbá, a yìn ọ́ o. Jehovah Jireh, Ọlọ́run olùpèsè. Jehovah Jireh, Ọlọ́run olùrànlọ́wọ́. Jehovah Ọlọ́run alágbára tiwa o. Títí ayérayé bàbá àgbà o. Táwa ó mọ yìn ọ́, táwa ó mọ fògo ìyìn fún ọ.
Ọba títí láé. Ó ṣé Ọlọ́run àwọn ọlọ́run. Ó ṣé Olúwa àwọn olúwa. Ó ṣé ayérayé bàbá o. Ní gbogbo ọ̀nà ògo ni fún ọ. Gbogbo ọjọ́ ayé mi o, ìwọ nìkan lèmi yóò mọ ìbàbá rere o. You are the Most High, you are the Most High, Jehovah, oh, you are the Most High, Jehovah, oh, you are the Most High, Lord. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ olùrànlọ́wọ́, olùpèsè, olùgbórí mi sókè àti ajagunṣẹ́gun fún ayé mi, fún gbogbo ọ̀nà tí wọ́n gbà ṣe àṣepá nínú ayé, tó gbà dá mi láre, tó gbà ṣe àṣepá nínú ayé mi. Mo mọ̀ ọ́n lórí, mo sọ wípé ṣe àdúrà wípé rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Olúwa Ọlọ́run ayérayé, Jèhófà Jírè, ìwọ olùrànlọ́wọ́, alátìlẹ́yìn mi, olùpèsè fún mi, olùbùkún ayé mi, olùgbé orí mi ró, ìwọ bá olùtọ́, olùkọ́ mi àní gbogbo ọ̀nà. Èmi mọ rírì orí rẹ nínú ayé mi ni mo ṣe yàn ọ́, mo ṣe gbé ọ̀gá, mo ṣe fọpẹ́ yàtọ̀ fún ọ. Mo sọ wípé ṣe bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Tìrẹ ní ògo Ọlọ́run òtítọ́, tìrẹ ní ògo Ọlọ́run ìyìn. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èmi àlẹ́ ìmọ̀bẹ̀rẹ̀ àgbà ọpẹ́ àti ìyìn mi fún oore rẹ ọkọ̀ ọjọ́ kan, gba ọpẹ́ àti ìyìn mi fún oore rẹ kàkàkàkà tó ń ṣe lójoojúmọ́, gba ọpẹ́ àti ìyìn mi fún oore rẹ tó wà tí ó wà títí láì tí ó tún mọ bẹ títí ayé àdìpẹ̀kún tẹ́lẹ̀ kẹ́lẹ́ òde lè dádùn àbí padà padà àbí bàjẹ́ ní ògo yóò. Mo sọ wípé ṣe èmi ni mọ̀ ṣe bẹ̀rẹ̀. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Bàbá, àánú fún oore ọ̀fẹ́ àti àánú èyí tí mo tún rí gbà lọ́dọ̀ rẹ, àì láti lè wà níwájú, láti lè yìn ọ́, láti lè gbórúkọ, láti lè fọpẹ́ àti ògo forúkọ rẹ, láti lè gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tó fi kọ́ mi, tó tó fi bọ́ mi ní kùtùkùtù ìdájí àfẹ̀mọ́júmọ́ òwúrọ̀ tòní. Ó ṣe bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Olúwa, fún gbogbo ìràpadà ọ̀tun tí wọ́n tún ṣe nínú ayé mi ní àkọ́tún ju tàtẹ̀wá lọ nínú ayé mi. Olúwa, fún ògo tuntun mi náà tí ó tún mú mi wọ̀ lọ́tún pẹ̀lú agbára rẹ, àyè tí ó tún gbé wọ̀ mí pẹ̀lú agbára rẹ. Ó ṣe bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ìyìn ògo ní forúkọ rẹ títí ilé bí ọmọ ìyàn tí mímọ́ gbórúkọ ga tó pé gbígbéga ní ọtún tóbi ní àwa mọ́lẹ̀ tí ó tún pẹ̀lú. Ó ṣe Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run gbogbo, mo dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ rẹ tí ẹni mi ó sì mọ yìn ọ́. Àgbà àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Àwọn Ọba Kìíní, orí 18. A kà ẹsẹ̀ 36 dé 39. Àwọn Ọba Kìíní orí 18, a kà ẹsẹ̀ 36 dé 39. Ó sì ṣe ní ìrúbọ àṣálẹ́ ní Èlíjà wòlíì súnmọ́ tòsí, ó sì wí pé, Olúwa Ọlọ́run Abrahamu, Ísákì àti Ísírẹ́lì, jẹ́ kí ó di mímọ̀ lónìí pé ìwọ ni Ọlọ́run ní Ísírẹ́lì, èmi sì ni ìránṣẹ́ rẹ, àti pé mo ṣe gbogbo nǹkan wọ̀nyí nípa ọ̀rọ̀ rẹ. Gbọ́ ti èmi, Olúwa, gbọ́ ti èmi, kí àwọn èèyàn yìí kí ó lè mọ̀ pé ìwọ Olúwa ni Ọlọ́run, àti pé ìwọ tún yí ọkàn wọn padà. Nígbà náà ni iná Olúwa bọ́ sílẹ̀, ó sì sun ẹbọ sísun náà àti igi àti òkúta wọn àti erùpẹ̀, ó sì la omi tí ń bẹ nínú yàrá náà. Nígbà náà, nígbà tí gbogbo àwọn ènìyàn rí, wọ́n dojú wọn bolẹ̀, wọ́n sì wí pé, Olúwa òun ni Ọlọ́run, Olúwa òun ni Ọlọ́run, Olúwa òun ni Ọlọ́run, Olúwa òun ni Ọlọ́run. Kí ló dé táwọn èèyàn wọ̀nyí fi dojú bolẹ̀ tí wọ́n fi ń sọ wípé kí ni? Olúwa òun ni Ọlọ́run? Nítòótọ́ Olúwa òun ni Ọlọ́run. Báálì àti gbogbo àwọn òrìṣà rẹ̀, irọ́ pátápátá ni wọ́n, wọn kì í ṣe Ọlọ́run. Nítorí pé kí ni? Ọlọ́run jẹ́ Olúwa Ọlọ́run Jèhófà fún wòlíì Èlíjà. So ẹ bẹ́ẹ̀ ká gbàgbé ọ̀rọ̀ wa.
Ìdààmú òṣì kì í ṣe tèmi mọ́, nítorí wípé kí ni? Olúwa Jehovah ni ó ràn mí lọ́wọ́. So nítorí pé Olúwa Jehovah ni ó ràn mí lọ́wọ́, èyí tí tó jẹ́ pé gbogbo tí ń jẹ́ ìdààmú, gbogbo tí ń jẹ́ òṣì, gbogbo tí ń jẹ́ wàhálà, gbogbo tí ń jẹ́ ìdádúró, ìjákulẹ̀, àìlábà, àìfàtó kì í fi ṣe ti tèmi mọ́. Bẹ́ẹ̀ náà ni titi ẹ náà. Wàá rí wípé kí ni? Ọlọ́run yìí ó jẹ́ olùrànlọ́wọ́ tòótọ́, èyí tó ń gba àwọn tirẹ̀ là ní gbogbo ọ̀nà, tó sì dìde ìrànlọ́wọ́ fún àwọn tirẹ̀ lóòrèlóòrè, tó sì yọ àwọn tirẹ̀ nínú ewu ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó ń gbé àwọn tirẹ̀ lékè, ó sì mú wọn tayọ tí gbogbo agbára ni èyí tó fi ń jẹ́ Ọlọ́run. Fún àwọn tí wọ́n bá sì dúró nínú ìfẹ́, àṣẹ àti ìlànà àti ìtọ́ni àti ìkọ́ni rẹ̀, fún àwọn tí wọ́n bá sì jẹ́ elétí ọmọ, tí ẹ pé wọ́n ń fi ọwọ́ síbi tí ọwọ́ gbé tọ́lọ́run bá ní kí wọ́n fọ́ sí, tí wọ́n sì jókòó níbi tí Ọlọ́run jókòó sí. Èyí la rí nínú ọ̀rọ̀ wòlíì Èlíjà. Kí ni ohun tó ṣẹlẹ̀? A rí wípé kí ni? Nítorí pé Olúwa jẹ́ Olúwa Ọlọ́run Jehovah fún Abraham olùrànlọ́wọ́. A rí pé fún Èlíjà, Èlíjà kí ni tó ṣe? Ó fi àwọn Báálì àti àwọn òrìṣà rẹ̀, ó fi wọ́n sí yẹ̀yẹ́ lẹ́yìn tó ti pè wọ́n níjà wípé àwọn ni wọ́n yọ Israel lẹ́nu, tí ẹ̀yẹ kẹgbẹ́ ti ń pè ẹ̀yẹ ọba náà sọ wípé Èlíjà ní yọ Israel lẹ́nu. Èlíjà wá sọ pé ok, ké sí gbogbo àwọn wòlíì rẹ, àwọn apidán rẹ, ké sí wọn kí gbogbo wọn kí wọ́n kóra wọn jọ bí wọ́n ṣe pọ̀ tó, àní kí wọ́n wá, àní kí wọ́n sì mú màlúù méjì dání, ọ̀kan fún títí wọn, ọ̀kan fún òun Èlíjà. Kálukú yóò sì ké pe Ọlọ́run rẹ̀ tí yóò sọ̀nà kalẹ̀ láì dáná, láì lo ohunkóhun kan sí wípé tó lè múná wá. Kálukú ó ké pe Ọlọ́run tí ó gbẹ́kẹ̀lé, àwọn ó ké pe òrìṣà títí wọn, òun ó sì ké pe Ọlọ́run títí ẹ̀. So ẹ̀yin tó bá múná wá nú àwọn méjèèjì, òun ni ó jẹ́ pé ó jẹ́ Ọlọ́run olótìtọ́ àti òdodo tí gbogbo ènìyàn sì gbọ́dọ̀ mọ̀ sìn. A rí pé kí ni tí ó ṣẹlẹ̀ nígbà tí wọ́n débi tí wọ́n ti lọ rúbọ yìí? Èlíjà ó bẹ̀rẹ̀ sí fi àwọn òrìṣà, àwọn wòlíì àti àwọn apidán Báálì, ó bẹ̀rẹ̀ sí fi wọ́n sí yẹ̀yẹ́ wípé ẹ tó ké dáadáa, bóyá òrìṣà wọn sùn ni, bóyá ó lọ sí ìrìn àjò ni, ẹ bẹ̀rẹ̀ sí ṣe kí ni, ẹ ta ẹ̀jẹ̀ sílẹ̀ gbogbo ẹ̀. Ó sá fi wọ́n ṣe yẹ̀yẹ́ lónírúurú ọ̀nà. Ní kúkúrú èdè, ohun tá a fẹ́ lọ kọ́ yẹn, ohun tí Ọlọ́run fẹ́ kó yé mi àti ẹ, òun dẹ̀ ni wípé kí ni, níwọ̀n bá tí òun Olúwa Ọlọ́run Jèhófà ti dìde fún ìrànlọ́wọ́ mi, níwọ̀n bá tí òun Olúwa Ọlọ́run Jèhófà dìde fún ìrànlọ́wọ́ rẹ, níwọ̀n bá tí òun Olúwa Jèhófà dìde fún ìrànlọ́wọ́ gbogbo àwọn àyànfẹ́, ìyẹn ni pé fún gbogbo àwọn tí wọ́n sì ń gbé nínú ìfẹ́ Ọlọ́run alààyè, kò sí ẹni náà tí òun Olúwa Ọlọ́run Jèhófà dìde fún ìrànlọ́wọ́ fún, tó wà tó ń jẹ́ ìrànlọ́wọ́ fún ní gbogbo ọ̀nà, tí kò ní ní okun àti agbára láti gboyà láti lè mọ̀ pé gbogbo àwọn ènìyàn níjà nígbà tọ́rọ̀ bá ti fẹ́ di ọ̀rọ̀ àríyànjiyàn, láti lè fi ìdí òtítọ́ àti òdodo múlẹ̀ wípé àníṣe Ọlọ́run tí èmi gbẹ́kẹ̀lé tó ń jẹ́ olùrànlọ́wọ́ tèmi, òun ni Ọlọ́run kan ṣoṣo tó yẹ láti mọ yìn, láti mọ gbéga, tó sì yẹ láti mọ tọ̀ lẹ́yìn. Lẹ́yìn rẹ̀ kò sí ẹnì kankan mọ́ tó yẹ láti mọ gbọ́rọ̀ sí lẹ́nu. Eléyìí ọ̀kan nìyẹn. Èkejì, a rí wípé kí ni, níwọ̀n bá tí ọba ti ní Ọlọ́run Olúwa Jèhófà pẹ̀lú rẹ̀, ẹni tó ràn lọ́wọ́, gbogbo àwọn èmi ní jẹ́ àdé àwọn ẹnì ká, àwọn Sátánì, oṣó, àjẹ́, ebèrè, àríkèrèkè wọn gbogbo wọn pátá, ó ti ní agbára àti okun láti mọ fi wọ́n ṣe yẹ̀yẹ́ bó bá ṣe wọ̀ ọ́, láti mọ yẹ̀yẹ́ wọn, láti mọ pọ́n wọn lójú, láti mọ jẹ gàba lé wọn lórí, láti mọ dára tó bá, láti mọ fi wọn dára tó bá wọ̀, nítorí wípé kí ni, Ọlọ́run Olúwa Jèhófà ní agbára rẹ àti olùrànlọ́wọ́ rẹ àtàlátìlẹ́yìn rẹ tí ògbójúlé tó sì ń ràn lọ́wọ́, tó sì jẹ́ àtìlẹ́yìn fún, tó sì jẹ́ agbára fún ọ nígbà gbogbo. So tí àwọn wọ̀nyí tí wọ́n bá ti dìde, ìyọlẹ́nu, ìnilára àti ogun láti dojúkọ ẹnikẹ́ni tó bá ti jẹ́ tàwọn ọmọ Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run ò nídìí láti sá sẹ́yìn bí kò sí pé kíni, láti kojú wọn, nítorí pé a ti fi agbára kan fún wa nípa láti ọ̀dọ̀ Ọlọ́run wa, èyí tí a ń pè ní ẹ̀mí ìgboyà tí kì í ṣe ẹ̀mí ẹ̀rù, láti mọ kọlù àti láti mọ lọ̀lúlú àti láti mọ jórun térútérú gbogbo tí ń ṣe ti òkùnkùn, gbogbo tí ń ṣe Sátánì, gbogbo tí ń ṣe ti àwọn ẹni ibi, nítorí pé kí ni, Olúwa Ọlọ́run Jèhófà òun ló jẹ́ olùrànlọ́wọ́ gbogbo àwọn àyànfẹ́ Ọlọ́run. Èyí ló ṣe agbára Èlíjà. A rí pé láti àárọ̀ ni àwọn wòlíì Báálì wọ́n ti bẹ̀rẹ̀ sí pidán títí wọn. Kò sí irú idán tí wọn ò pè tán, kò sí irú àrà tí wọn ò dà tán, kò sí irú èdè tí wọn fọ̀, kò sí irú ọ̀fọ̀ tí wọn fọ̀ tán láti pé kí iná kọ́ wa. Á sì rí wípé kí ni, eérú gangan, búrẹ̀ ti pè igi tí wọ́n kó kalẹ̀ gangan láti fi pé kí wọ́n tí wọ́n pè náà lórí ẹbọ, ọ̀kánkán nínú ògo tí ẹ mì. Tábà débi wá sọ wípé èéfín yọ̀yọ̀, ká bá sọ wípé iná ni yóò wà. Nítorí pé kí ni, Olúwa Ọlọ́run Jèhófà ti wà pẹ̀lú wòlíì Èlíjà láti máa ràn lọ́wọ́. So kò lè jẹ́ kí iná kọ́ wá, nítorí pé Báálì òrìṣà tí wọ́n ń bọ yẹn kì í ṣe Ọlọ́run.
Ère lásánlásán, igi àbí òkúta lásánlásán lóhun tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n sọ pé àwọn ń bọ. Gbọ́, ohun mìíràn tí Ọlọ́run tún fẹ́ kí èmi àti ẹ̀ka mọ̀, òun ni wípé kí ni, lẹ́yìn òun Ọlọ́run Olúwa Ọlọ́run Jèhófà tó jẹ́ olùrànlọ́wọ́ tòótọ́, kò tún sí ẹnì kankan mọ́, kò sí alágbára kankan níbi kankan, kò sí ewé àti egbò kan níbi kankan tó tún lè jẹ́ olùrànlọ́wọ́ fún ènìyàn. Lóòótọ́ olébọ̀ sọ wípé kí ni, tẹ̀bí àwọn kan bẹ tí wọ́n lo ewé àti egbò tí wọ́n sì ń yí bẹ́ẹ̀ sí pé ayé àwọn ènìyàn pàtàkì wọn gbà yí padà rere, tí wọ́n sì ní ìtẹ̀síwájú rere. Èmi ò jiyàn wípé rọ́ ni. Tẹ̀bí àwọn kan làwọn kan tá à ń pè ní oṣó, àjẹ́, ebèrè, ẹlẹ́bọ lógun àti àwọn aláwo tí wọ́n pé wọ́n sì ń ṣe àwọn iṣẹ́ títí wọn náà, tí wọ́n pé ayé àwọn kan sì gba ìpadà rere. Èyí sọ pé rọ́ ni, ṣùgbọ́n lọ wádìí rẹ̀, ó rí wípé kí ni, ẹ̀bùn ẹ̀ ti pè kọ́pì àbí ẹ̀bù ni wọ́n ń gbélé àwọn ènìyàn lọ́wọ́, kì í ṣe ògidì ìbùkún àbí owó àbí ọlá àbí ọrọ̀. Èyí tí tó jẹ́ pé àwọn wọ̀nyí gbogbogbà tí a bá ti rí wọn, wọ́n lè ní owó bí iyanrìn tí òkun lóòótọ́, wọ́n lè nọ́lá bí àríbí kíni bí ìṣẹ̀kẹ̀rẹ̀ lóòótọ́, ṣùgbọ́n wáyé wọn, ó rí wípé kíni, ìkorò, ìdààmú, wàhálà, òṣì àti ìṣẹ́ ló kún inú rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Àìsinmi kò sí, bẹ́ẹ̀ ni ìfọkànbalẹ̀ kò sí kíni kò sí fún wọn, nítorí pé kíni, kì í ṣe ìrànlọ́wọ́ àtọ̀dọ̀ Ọlọ́run bí kò sí pé látọ̀dọ̀ Sátánì àti ìjọba òkùnkùn gbogbo ní gbogbo eléyìí ti wá. So ó rí pé ojoojúmọ́ àwọn wọ̀nyí ni wọ́n máa ń gbẹ̀mí wọn sá káàkiri nígbà gbogbo. So fún ìdí èyí, kò sí ìrànlọ́wọ́ kankan níbi kankan bí kò sí pé láti ọ̀dọ̀ Ọlọ́run Olúwa Jèhófà. Èyí pé mi sẹ́ kékeré sọ, gbàgbé ohun gbogbo tí ń ṣe èmi ni àwọn agbára wọ̀nyí, ṣùgbọ́n dúró pẹ̀lú Ọlọ́run rẹ̀, ó sì rí wípé ìrànlọ́wọ́ àti òkè wá, ìrànlọ́wọ́ òtítọ́ lọ́mọ rí gbà ní gbogbo ọ̀nà. Olúwa Ọlọ́run Jèhófà òun ló rànlọ́wọ́ tó tọ́ wo ọ̀ràn Èlíjà lọ́wọ́. Bí Èlíjà ti fi àwọn iṣẹ́ látàárọ̀ títí di ilẹ̀ ṣú tó, a rí wípé àwọn wọ̀nyí iye wọn ò sí wípé Èlíjà ti fi wọ́n sí ẹ̀yẹ ni. So agbára bẹ fún ọ láti máa fi gbogbo àwọn tí wọ́n pera wọn ní ìka ènìyàn, ọ̀tá àwọn níbi, láti máa fi wọ́n sí ẹ̀yẹ bọ́ bá ṣe wọ̀ tí kò sì sí nǹkan tí ó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni iye wọn ò tiẹ̀ lè ṣe wípé ò tiẹ̀ fi wọ́n sí ẹ̀yẹ, nítorí wípé kí ni, Ọlọ́run Olúwa Jèhófà olùrànlọ́wọ́ ó wà pẹ̀lú rẹ̀. Nígbà tí wọ́n ṣe títí wọn tán, Èlíjà náà gbé ó dìde. Akọ wípé nígbà tí ó sì kí ni ó sì ṣe ní ìrúbọ àṣálẹ́ ní Èlíjà gbéra láti ṣe ìrúbọ tiẹ̀. Lẹ́yìn ìgbà táwọn ti ṣe títí wọn tán, a rí wípé Èlíjà ò tí ì sọ gbólóhùn kan nínú gbogbo àwọn gbólóhùn tí ń sọ. Kí ni tó ṣẹlẹ̀? A sọ wípé kí ni, Ọlọ́run sọ iná kalẹ̀ láti ọ̀run wá, ó jó gbogbo ẹbọ yìí. Number one, omi, ọlá, ìpè, ẹ̀bùn ẹ̀ ti pé igi àti ẹbọ, gbogbo wọn pátá lọ palẹ̀ wọn mọ́ láì kù ohunkóhun kan. Ìyẹn túmọ̀ sí wípé kí lóòótọ́ àti lódodo, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run rẹ̀ sì tún ni, kò sí Ọlọ́run kankan mọ́ lẹ́yìn rẹ̀. Wo, lẹ́yìn Ọlọ́run kò sí Ọlọ́run kankan tó lè gbójúlé, tó lè gbẹ́kẹ̀lé, tó lè ràn lọ́wọ́, tó lè jẹ́ agbára fún ọ, tó lè jẹ́ àtìlẹ́yìn fún ọ. Fún ìdí èyí, wọ́n sì wá agbára lọ síbi kankan. Gbọ́ mi, lóòótọ́ àwọn àyànfẹ́, àwọn èmi ní pásítọ̀, rẹ́fẹ̀nì, wòlíì, aládùúà, onírúurú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ṣe ìpè àti ìfàmìíràn níbẹ̀ lórí ayé wọn, tọ́lọ́run pé wọn, tọ́lọ́run sì yàn wọn, tí sì ń lò wọn ní òtítọ́ àti òdodo fún ògo àti lógo rẹ̀. Àyàfi èyí tó bá yà kúrò nínú ìfẹ́ ti Ọlọ́run. Ṣùgbọ́n kò túmọ̀ sí pé kí ni nǹkan sọ wọn di Ọlọ́run. Bí ìpè Ọlọ́run ṣe wà lórí wọn tó, gbọ́ mi, òtítọ́ àti òdodo pọ́nbélé ni tẹ́ máa àwọn àfa àtàwọn ìmáàmù òtítọ́ jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n gbé lọ́wọ́, wọn ò mú kan mọ́ kan. Gbogbo àwọn wọ̀nyí wọn ò sí lára tí èèyàn lè mọ fojú di àwọn ìpè àti ìdààmú lọ́wọ́ tàwọn tí wọ́n bá gbé ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ títọ́, ṣùgbọ́n wọn ìṣẹ́ni tí èèyàn gbára lé, ìtọ́ pé ènìyàn ni wọ́n, ìpè Ọlọ́run níbẹ̀ lórí wọn tí èèyàn gbọ́dọ̀ mọ fọwọ́ rẹ̀ wọ̀ wọ́n, ṣùgbọ́n wọn kì í ṣe Ọlọ́run. Ọlọ́run nìkan ní olùrànlọ́wọ́ tòótọ́ tá à ń pè ní Jehovah Jireh, tí ń ràn lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Òun ló gbọ́dọ̀ gbára lé, òun ló gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé, òun ló gbọ́dọ̀ mọ wojú nígbà gbogbo. Ọ̀dọ̀ rẹ̀ ló ti gbọ́dọ̀ mọ wá ohun gbogbo. Bẹ́ẹ̀ ni ojú ọ̀nà rẹ̀ ló gbọ́dọ̀ mọ rìn. Èyí tí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì láti mọ gbọ́rọ̀ sí àṣẹ Ọlọ́run tó sọ pé ẹ mọ wádìí ohun gbogbo dájúdájú, kẹsì mọ́ di èyí tí ń ṣe òtítọ́ àti òdodo mú. Mọ́ dúró lórí wípé kí ni ẹnìkan sí ẹni alágbára, kò sí alágbára kankan níbi kankan bí kò ṣe Ọlọ́run. Kò sí Ọlọ́run kankan níbi kankan bí kò ṣe Ọlọ́run, ẹni tó dá ọ̀run òun àti ayé, òun ló lágbára láti lè ṣe ohun gbogbo. Ẹni tó sọ iná kalẹ̀ láì lo ẹ bẹ́ẹ̀ ti pé ìsáná, láì lo bíríkì, láì lo abẹ́là, láì lo látà, orí wípé kí ni lẹ́yìn rẹ̀ ta ló tún lè ṣe lé àdìpé kò sí. Òun lẹni tó ń sọ òkú di alààyè ní gbogbo ọ̀nà láì múni àkàkọ́ dání. So òun ló lè mú gbogbo tó ti dòkú láyè kó sódà ayé padà, òun ló lè wúra ayé rẹ̀ padà kó gbogbo tí ń ṣe dààmú àti ìfòòró. So gbà wípé òun nìkan lọ́lọ́run, gbé nínú ìfẹ́ rẹ̀, gbé nínú àṣẹ rẹ̀, mọ́ rìn lójú ọ̀nà tó bá fi ọ́ sí, mọ́ ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ, ó sì rí wípé kò sí Ẹnikẹ́ni kan tí ó lè yọ lẹ́nu mọ́ bí kò ṣe pé ìwọ ló mọ yọ wọ́n lẹ́nu, tó sì mọ jẹ gàba lórí wọn, tó sì mọ fún ẹ̀dára tó wọ̀ tẹ́nikẹ́ni ò sì lè yọ lọ́wọ́ wò. So fún ti èyí, gbé nínú ìfẹ́ rẹ̀, gbàgbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, mọ́ rí nínú àlá rẹ̀, nínú ayé, nínú ìlànà rẹ̀, ayé rẹ̀ yóò sì mọ gba ìyípadà rere ọ̀tun ọ̀tun lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore rẹ lórí ayé mi, fún ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n ti fi bọ́ mi, tó fi kọ́ mi ní òwúrọ̀ yìí, láti jẹ́ alágbára nínú rẹ, láti lè jẹ́ aṣẹ́gun tó daṣọ nínú rẹ, àti láti mọ ríràn lọ́wọ́ rẹ gbàjọ àti ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ dẹ̀dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, o ṣé, ọmọ o ṣé, ẹ̀mí mímọ́ o ṣé, àjùlọ mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ èyí fún oore rẹ lórí ayé mi ní àfẹ̀mọ́júmọ́ ìdájí kùtùkùtù òwúrọ̀ yìí, èyí tí wọ́n tún ti ṣe fún mi, àì nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n fi bọ́ mi, tó fi yé mi, àì tó fi iṣẹ́ tó gbé sínú ayé mi láti sọ mi dálágbára, àṣẹ tó daṣọ gan nínú rẹ, láti sọ mi di ẹni tó tún gbilẹ̀, tó tún gbòòrò nínú rẹ nípa títẹ̀síwájú nínú rẹ ṣíṣe, àì láti mọ jẹ́ olù alágbára tó jẹ́ tó alágbára tó jẹ́ alágbára nínú rẹ, àṣẹ tó daṣọ gan nínú rẹ, àì láti mọ borí gbogbo tí ń ṣe àwọn nǹkan ní àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú ni. Ògo ní forúkọ rẹ, bàbá mi mọ̀ ṣe ayé rẹ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Èmi àdéhùn àgbà ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run ayé rẹ, gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ Olúwa Ọlọ́run ṣé wọ olùrànlọ́wọ́ tuntun èyí tó sì dìde àyè fún ìrànlọ́wọ́ mi nígbà gbogbo lójoojúmọ́ lóòrèlóòrè, àyè fún ẹ̀kọ́ rẹ ibi ètò tó fi kọ́ mi, tó ti fi bọ́ mi, tó ti fi sí mi ní àkọ́tán, tó fi sọ mi dálágbára nínú rẹ láti bọ́ jásí tó jẹ́ pé alágbára tó jágbá nínú rẹ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ìwọ àníwọ̀ lógo yẹ, o ṣé Ọlọ́run ayérayé, Ọlọ́run àti a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìràpadà ọ̀tun rere mìíràn tó ọ̀tún ra ayé mi padà, fún àṣepé ọ̀yọ̀ tuntun mìíràn tó ọ̀tún ti ṣe ní ayé mi, láti bọ̀ sọ mí di àdé olóríire ju tàtẹ̀yìnwá lọ, láti bọ̀ jẹ́ gàba àti aláṣẹ lórí gbogbo àwọn ẹni bí àwọn ẹni búburú, àwọn ẹni kà ju tàtẹ̀yìnwá lọ mọ̀ nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n ti fi bọ́ mi, tó ti fi kọ́ mi. Mo sọ wípé o ṣé. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Bàbá, o ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ẹ̀kọ́ agbára ẹ̀kọ́ rẹ yìí bí tí wọ́n tó fi kọ́ mi, tó ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí, àyè láti sọ mí di àyè àṣẹ tó tó aṣọ nínú agbára tó dàgbà nínú rẹ, àyè láti fún gbogbo ìràpadà ọ̀tun rẹ tí wọ́n tuntun rẹ̀ yín padà, fún àṣepé iṣẹ́ ìgbàlọ́ ọ̀tun lẹ́yìn tí wọ́n tún ṣe ní ayé mi, àyè láti sọ mí di ẹni tó ń jẹ gàba lórí gbogbo àwọn ẹni ibi, lórí gbogbo iṣẹ́ àwọn ẹni kà, àwọn ẹni búburú ni, àyè láti sọ mí di alágbára lórí gbogbo àwọn ẹni kà, àwọn ẹni búburú wọn ni, àyè láti mọ fi wọn dára tó bá wù mí. Olúwa Ọlọ́run ògo, mo dá gbogbo padà tó mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ọlọ́run ayé rẹ àjùlọ bàbá, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo ní forúkọ rẹ. Èmi àdé mi ni mo ṣe bẹ̀rù fún gbogbo ọ̀nà ìtúọ̀gbà ṣiṣẹ́ agbára iṣẹ́ ìgbàlà ọ̀tun mìíràn nínú ayé mi nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ tí wọ́n tún ti fi kọ́ mi, tó ti fi bọ́ mi ní àfẹ̀mọ́júmọ́ ìdájú ní kùtùkùtù rẹ̀, àì fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà tuntun mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi. Olúwa, ìjẹ́ pé wọ́n tún fi sọ mi di alágbára àti aláṣẹ àti ẹni tó ń jẹ́ gàba lórí gbogbo ṣíṣe àwọn nǹkan ìyá níbi Sátánì àtàríkà àti gbogbo ẹnìkan gbogbo pátá. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Olúwa ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé. Èmi àdémọ́bẹ̀rẹ̀ àgbà gbogbo, Olúwa gba gbogbo yìí, Olúwa gba gbogbo, Olúwa gba gbogbo títí lèmi yóò mọ yìn ọ́ tí bí sì mọ gbórúkọ àti mọ fọpẹ́ fọ, nítorí pé o ṣe àti pé bí rẹ ò ṣe, nítorí pé wọn agbára tó ń jẹ́ agbára rẹ tó fi bẹ̀rẹ̀ kan láyé mi. Fún ọ̀rọ̀ ẹ̀kọ́ rẹ ibi èyí tí wọ́n fi ṣe ìràpadà ọ̀tun láyé mi ní ọ̀tun lójoojúmọ́, èyí tí wọ́n tún ti ṣe ìràpadà ọ̀tun mìíràn tó lógo tó ga tó tayọ jùlọ ní ayé mi ní ọ̀tun ní àwọn onídàájí ní kùtù ní àfẹ̀mọ́júmọ́ òwúrọ̀. O ṣé Ọlọ́run alágbára jùlọ, mímọ́ jùlọ, gba gbogbo ya, gba gbogbo yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ọ̀rọ̀ rẹ iyebíye ni èyí tí wọ́n fi ṣe ayé mi ní ayé tó kún fún ògo, èyí tí ó sì tún mọ́ kún fún ògo ní ọ̀tun lójoojúmọ́, èyí tí ó tún mọ́ gbilẹ̀ nínú ògo ní ọ̀tun lójoojúmọ́, fún ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n ti fi kọ́ mi láti mọ́ mú kí ayé mi kó tún mọ́ tayọ, kó tún mọ́ gbòòrò fún rere nínú ògo lójoojúmọ́ ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Mo sọ wípé o ṣe. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ọlọ́run ayérayé, mo dá gbogbo yìí padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, ọkọ̀ agbára rẹ tí wọ́n tún fi kọ́ mi tó tún fi bọ́ mi ní kùtùkùtù dájà òfin mọ́jú bó ìṣòro yìí àì láti bọ́ mú kí ayé mi kó tó mọ́ gbìn ilẹ̀ sí ní ọ̀tún nínú ògo àṣejúmọ́, láti mọ gbòòrò sí ní ògo ní ọ̀tún lójoojúmọ́, àì láti mọ tún ní ògo bọ́ọ̀lù ògo ní ọ̀tún lójoojúmọ́. O ṣé Ọlọ́run bàbá, o ṣé Ọlọ́run mi mímọ́. Èmi àdé mọ́ bẹ̀rẹ̀ àgbà gbogbo ògo, Olúwa gba gbogbo yìí, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo yẹn. Ìwọ lògo yẹ bàbá, ìwọ ni ògo yẹ ọmọ, ìwọ ni ògo yẹ ẹ̀mí mímọ́. Mo dá gbogbo ògo yẹn ọlá padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé o. Àní mo kí ọ kí ọ, mo yìn ọ lógo. Àní mo kí ọ kí ọ, mo dá júbà rẹ, mo sọ wípé ní gbogbo ọ̀nà ọmọ ṣe, àní ní gbogbo ọ̀nà ìyìn ni fún ọ, ní gbogbo ọ̀nà ọmọ ṣe, ní gbogbo ọ̀nà ìyìn ni forúkọ rẹ. Èmi àní èmi bá lẹ́gbẹ̀rún ọkọ̀ mọ́tò láti fi yàn kò láti fi ṣoore rẹ fún gbogbo oore kàǹkà tí wọ́n ṣe ní ayé mi, fún gbogbo oore rìbìtì, oore ńláńlá tí wọ́n ṣe ní ayé mi, nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ, nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ, Olúwa ó ṣe. Àní fún ẹ̀kọ́ rẹ iyebíye ni èyí tí wọ́n fi sọ ayé mi di ayé tó kún fún ògo ọlá àti ìwà àti gbéga rẹ, àì láti mọ gbinlẹ̀ nígbà gbogbo nínú ògo, nínú ọlá, àì láti mọ tinú ògo bọ́nú ògo náà lábọ́lá nínú gbéga bọ́lá nínú ṣe bọ́n ṣe nínú bùkún bọ́nú bùkún, àì láti mọ tayọ sí nígbà gbogbo lóòrèdóòrè nínú rere. O ṣé ọba bọ́ mẹ̀mí mímọ́, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́ ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́. Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi. Kí èmi bá fi ṣan oore rẹ bàbá, àríwí mi wá, èmi kò rí ojú pé kí sá ti mọ yọ, kí sì mọ yorùkọ lógo, àì kí sì mọ fògo forúkọ rẹ, kí sì mọ gbórúkọ rẹ nígbà gbogbo. Èmi àdé mọ bẹ̀rẹ̀ àgbà gbogbo ògo, Olúwa gba gbogbo yìí, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo títí ayé nímọ̀ yọ nímọ̀ gbórúkọ ga. O ṣé Ọlọ́run àwọn ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Ọlọ́run, kò sí àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú rí pé ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nítorí ògo àti ìlógo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàtì mi jì mí. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àní torí ògo àti ìlógo rẹ bàbá, ṣàánú fún mi, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú ni mo béèrè fún Ọlọ́run alágbára, àánú ni mo béèrè fún Ọlọ́run ọ̀gá ògo, àánú ni mo béèrè fún Ọlọ́run oore ọ̀fẹ́ ní orúkọ Jésù Kristi. Àní bójú wò láti orí tẹ̀mí bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe àṣírí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa ṣàánú fún mi, àní gbogbo orúkọ jẹ́ mi jù. Bàbá, àánú tó ṣògo lórí ìdájọ́, àní mo béèrè fún bàbá mímọ́. Bàbá, fàánú ṣe ibi tẹ̀mí, àánú fàánú bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Fàánú ṣe tèmi bá dáṣọ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní gbogbo tí ṣe orúkọ Jésù, Olúwa sọ mi di mímọ́ nípa àánú àti ìrọ̀fẹ́ tó. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún, ó yá fi ṣe ìrìbọmi ọ̀tun fún ayé mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni mo béèrè fún, fi ṣe ìrìbọmi ọ̀tun fún ayé mi. Ayé mi àdìkọ́ bẹ̀rẹ̀ sí kó di tuntun, kó di kí n di ẹ̀dá tuntun pátápátá nínú rẹ̀. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bíi búburú àdára gbogbo èyí òkú tá a kọ nípa mi, àdébíkíbi tá a kọ sí àtẹnitọ́kọ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ó yá kó pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi ṣe ìrìbọmi ọ̀tun fún ayé mi. Àní gbogbo tó lè jẹ́ iṣẹ́ àwọn ìka ènìyàn, àwọn ẹni bí ẹni búburú ni èyíkéyìí tá a ti ṣe nípa mi parí àbí èyí tá a ṣe fẹ́ ṣe, ọ̀yá àní kí gbogbo wọn kó di bàjẹ́, àtàwọn tí wọ́n ń ṣe àti àwọn tí wọ́n ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, kí gbogbo wọn kí wọ́n di bàjẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní ká fi ṣe ìrìbọmi ọ̀tun fún mi sẹ́yìn. Ọ̀yá, kí ni gbogbo tí ó fògo fún Ọlọ́run alààyè nínú ayé mi? Kí ni gbogbo tí kí ni Ọlọ́run dùn sí nínú ayé mi, nínú àwọn nǹkan tí mo ṣàbí ìgbà yìí tí mo ń gbé? Àní kí gbogbo ọkọ pátá ọ̀yà kó parẹ́, kó dà wá sínú ayé mi, kó di fatugbò, kó dùn àmì, kó sì di rúrú dànù, kó sì di jíjónu pátá láì kò sí ọ̀kan, láì kò sí ibi kankan, ọ̀kankan ni mo tó gbọdọ̀ ráyè nínú ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ́nà fi ṣe ìrìbọmi ọ̀tun fún ayé mi níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú àjò gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kó wù kí n lè wà, àní lórílẹ̀‐èdè yòówù kó wù kí n lè wà. Ẹ̀yà kí n mọ jẹ́ ní dáadáa rè, kí n mọ jẹ́ ní dáadáa rè.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àyè ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì fi ṣe ìrìbọmi ọ̀tun fún ayé mi, ayé mi kò di mímọ́ pátápátá. Ọ̀yá, ní gbogbo ọ̀nà, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ, ìṣelógo, ìdálọ́lá, ìdáláre rẹ, oore ọ̀fẹ́, àánú, ojú rere rẹ àti ìgbéga rẹ àti ẹ̀bùn rere, ẹ̀bùn pé látòrí tẹ̀mímọ́ rẹ wá àti látọ̀dọ̀ ènìyàn gbogbo, Olúwa, kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láláì ní, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì, mo béèrè fún ọ, ẹ̀yà fi ṣe ìrìbọmi ọ̀tun fún ayé mi, ayé mi kó wá di mímọ́ pátápátá. Ọlọ́run ayérayé bàbá, nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láláì ní, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ni, ẹ̀yà fi ṣe ìrìbọmi ọ̀tun fún ayé mi sẹ́, ayé mi kó wá gba ìyípadà rere pátá, kó di mímọ́ pátápátá. Ní orúkọ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì, lórúkọ Jésù Kristi tí wọ́n sáré ti gbókè o, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì ni mo béèrè fún bàbá ayérayé o, nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láì ní, ẹ̀yà fi ṣe ìrìbọmi ọ̀tun fún ayé mi sẹ́, ayé mi kó gba ìyípadà rere pátá, kó di mímọ́ pátápátá. Ògo àti ìlógo rẹ̀, Olúwa, kéde gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ gbogbo ìtẹ́nikẹ́ni yóò kó lè kọ nípa mi, àìníbi ní búburú ní àdára, ibi yóò kó wù kí wọ́n kọ sí, àwọn wo ni wọ́n kọ́ kọ̀ọ̀kan mi, àìní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ yà fi pa gbogbo wọn rẹ́ pátá, àti gbogbo tí wọ́n kọ nípa mi níbi ní búburú ní àdára, àti ibi tí wọ́n kọ́ sí, àti ohun tí wọ́n fi kọ́, àti àwọn tí wọ́n kọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfọ́ yà fi pa gbogbo wọn rẹ́. Ayé rẹ̀, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfọ́ yà fi pa gbogbo wọn rẹ́. Ayé rẹ̀, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfọ́ yà fi pa gbogbo wọn rẹ́. Bàbá, àyè nítorí ìṣeun fẹ́ àtàlù rẹ̀ tó wà tó dúró tí ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ yà fi ṣe ìrìbọmi ọ̀tun ayọ̀ rere fún mi sẹ́, ayé mi kò jì mí pátá. Gbogbo tí ń ṣiṣẹ́ àwọn kan ẹni àwọn níbi ẹni búburú ni, gbogbo tí ń ṣiṣẹ́ ibi àyè láti mọ fún gbogbo jáde, láti mọ jáde, láti mọ jáde mi lógo, láti mọ jáde àtọ̀rọ̀ mi lógo ni, àìní ẹ̀jẹ̀ Jésù Kristi yà fi ba gbogbo wọn jẹ́, ẹ̀yà gbogbo wọn ó ti bàjẹ́ pátá. Àyè pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfọ́ ẹ̀yà gbogbo wọn ó ti bàjẹ́ pátá. Olúwa Ọlọ́run ayé, àní gbogbo ẹ̀ pátá kó ti bàjẹ́, àti àwọn tí ń bẹ lọ́wọ́ àtàwọn tí a bẹ̀ lọ́wọ́, àìní orúkọ Jésù Kristi, gbogbo wọn àní kí wọ́n di gbogbo bí òkú ó sì di ohun jíjẹ fún kòkòrò. Bàbá, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfọ́ àìgbò béèrè fún o, ẹ̀yà fi ṣe ìrìbọmi ayọ̀ tó rere fún mi, ayé mi kò ti mọ́ pátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà gbogbo tí bẹ nínú ayé mi, èyí tí ó fògo àti fún ọlọ́wọ́ àti inú Ọlọ́run tó ṣe, ẹ̀yà àní kó di fatutu gbogbo tí gbogbo, ẹ̀yà kó sì di rúrú dànù, àní kó sì di jíjó orúkọ pátá, àní kọ̀ọ̀kan ní o tó gbọdọ̀ kókó tó ráyè ayé mi mọ́ àti tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni, àní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí ni, ẹ̀yà fi ṣe ìrìbọmi tuntun ayọ̀ rere fún ayé mi sẹ́, ayé mi kò di mọ́ pátá, àní wájà ayé mi kò rí ìjà ayé mi, ohun gbogbo àní tí ó fògo fún Ọlọ́run àti inú Ọlọ́run tó ṣe, Olúwa, àní kò di ìfà tutugbòtugbò kò lọ ayé mi, àní kò sì di rú dànù, kó sì di jíjó pátá láì kò síbi kankan, ayé mi ẹ̀yà kò di mọ́ pátá fún ògo àti ìlógo rẹ, àní kò sì di mímọ́, kò di mọ́ pátá fún ògo àti ìlógo rẹ, kó sì mọ́ polongo tí obìnrin bá gbogbo. Ẹ̀jẹ̀ Jésù tó sẹ́yìn káfárí mo béèrè fún ọ, ẹ̀yà fi ṣe ìrìbọmi ọ̀tun ayọ̀ rere fún mi, ayé mi kò di mímọ́ pátá nípa agbára àti àṣẹ rẹ, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, nínú gbogbo tí wọ́n máa ṣe pẹ̀lú agbára àti àṣẹ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ níwájú ènìyàn gbogbo pátá, àìníbikíbi yóò kó òkè wà lórílẹ̀, yóò kó òkè wà lágbàáyé, ẹ̀jẹ̀ Jésù tó sẹ́ni káfárí rẹ, àyàbẹ̀rẹ̀ kò bí dàmí láàrẹ, ẹ̀jẹ̀ Jésù tó sẹ́ni káfárí àìkọ́ bẹ̀ fi dàmí láàrẹ, àìnígbàgbọ́ nípa agbára ẹ̀jẹ̀ Jésù tó sẹ́ni káfárí bẹ̀rẹ̀ sí ọmọ fi dàmí láàrẹ, àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni káfárí àní bẹ̀rẹ̀ sí kí mọ̀ dàmí láàrẹ, olùwà nígbà gbogbo yà bọ̀ dàmí láàrẹ, àní ẹ̀jẹ̀ Jésù sẹ́ni káfárí mo béèrè fún ní orúkọ Jésù Kristi, ẹ̀yà àní mo fi dàmí láàrẹ ṣe, àní mo fi dàmí láàrẹ, ẹ̀yà mo fi dàmí láàrẹ. Ọlọ́run ayérayé o, àní ẹ̀jẹ̀ Jésù sẹ́ni káfárí mo béèrè fún o, ẹ̀yà fi ṣe ìrìbọmi ayọ̀ ọ̀tun rere mi fún ayé mi sẹ́, ayé mi àkótó gbogbo agbára ọ̀tún ẹ̀sìn wa lọ ní orúkọ Jésù Kristi. Ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga, ìṣelógo òtítọ́ àti òdodo rẹ, oore ọ̀fẹ́, àánú àti ojú rere rẹ, àti ìṣelógo àjọlá ìdáláre rẹ, àní ìgbédúró rẹ àti àkànjọ agbára àti tẹ̀gbọ́n rẹ ayé mi àti tí ènìyàn gbogbo pátá, Olúwa kébèrè sí nílé wọn gbà ju tàtí wá lọ, àní kébèrè sí nílé wọn gbà tàtí wá lọ ní orúkọ Jésù Kristi, àní kébèrè sí nílé wọn gbà tàtí wá lọ pẹ̀lú agbára tó wà ní ìṣẹ̀lẹ̀, kébèrè sí nílé wọn gbà tàtí wá lọ, àní ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, oore ọ̀fẹ́, àánú, ojú rere rẹ, ìgbéga àti ìṣelógo rẹ àti ìdáláre rẹ gbogbo àti ẹ̀bùn rẹ gbogbo láti orí tẹ̀mọ́ látọ̀dọ̀ rẹ wá àti látọ̀dọ̀ ènìyàn gbogbo wa, Olúwa kébèrè sí nílé wọn gbà tàtí wá lọ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní orúkọ Jésù Kristi. Olúwa bàbá, àníbẹ̀ tí agbára ayé mi, àníbẹ̀ tí fún ọlọ́mi ní gbogbo ọ̀nà, àní ìrànlọ́wọ́ àti ìyẹn gbogbo, ẹ̀yà kébèrè sí ní agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àníjọ ẹ̀sìn wa lọ nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìrìn àjò mi pẹ̀lú rẹ̀ yóò fi lè máa mú ògo dání, láti lè ní ìgboyà, láti lè máa kó dojú kọ gbogbo àwọn tí wọ́n bá fẹ́ máa fi ẹ tí wọ́n fẹ́ máa fi àwọn wé ìwọ Ọlọ́run alààyè. Agbára Ọlọ́run àti iná Ẹ̀mí Mímọ́ náà ló wà nínú ayé rẹ̀ tó fi jẹ́ alágbára láti lè kojú ọba tí ń da Ísírẹ́lì láàmú wípé pé àwọn wòlíì rẹ̀ jọ tí wọ́n ń sin Báálì yẹn, kí wọ́n wá kájọ pàdé lórí pápá láti mọ Ọlọ́run wo lọ́lọ́run tó yẹ kí àwọn Ísírẹ́lì ọmọ sìn. Tí ó bá sí iná Ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run nínú ayé rẹ̀ ni, kò lè ṣeé ṣe láti mọ fagagbága wípé àní Ọlọ́run tí èmi képe tí èmi ń sìn, òun ni Ọlọ́run. Ọlọ́run tí ẹ̀yin gbẹ́kẹ̀ tí ń ṣe òkúta igi yẹn kì í ṣe Ọlọ́run, ènìyàn yẹn kì í ṣe Ọlọ́run, owó tó ní kì í ṣe Ọlọ́run, ilé tó ní kì í ṣe Ọlọ́run, mọ́tò tó ní kì í ṣe Ọlọ́run. Láì sí agbára Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kò lè ṣeé ṣe. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ̀ pọ̀ ní ìgboyà, ìtara àti ayọ̀ àti dídùn náà láti lè mọ kojú àní gbogbo àwọn ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, láti lè mọ jẹ́ kó láti mọ fagagbága pẹ̀lú wọn wípé ìwọ ni lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́, èyí tí ògo yóò sì mọ jẹ́ tirẹ̀ nínú gbogbo ní gbogbo ọ̀nà, gẹ́gẹ́ bó ti jẹ́ ògo ti jẹ́ tirẹ̀ níwá nígbà nínú ayé tèlíjà pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún. Ọlọ́run ayé ju tàti ya gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún ju tàti wá. Ọlọ́run ayé ya gbé wọ̀ mí lódìdí. Èmi àní ẹ̀mí ní bọ́ọ̀ṣì rẹ bọ́ọ̀ṣì bá ní orúkọ Jésù Kristi. Àní ju ti àtẹ̀wá tó kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ sẹ́ àgbà tó kọ́ mi fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ ní ọgbọ́n nígbà tí ó yẹ pé mo ti mọ pọ̀ sí kí tí mo ta kí tí mo lékè sí àti wá lọ. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nígbà tí àwọn bá kọ́ra wọn jọ àyè láti mọ sọ wípé àní àwọn ní Ọlọ́run àbí àwọn agbára kan ní wọ́n gbẹ́kẹ̀lé òun ní Ọlọ́run, èmi ò lè mọ ní ìgboyà láti lè mọ dá wọn lóhùn, láti lè mọ jẹ́ kó jí mọ̀ pé àní ìwọ ní Ọlọ́run, èyí tí gbogbo ògo yóò sì mọ jẹ́ tirẹ̀, èyí tí pípẹ́ ní ìgboyà àyè láti mọ fagagbága pẹ̀lú wọn wípé àdìsẹ́ lóòótọ́ àti lódodo, àní ìwọ ní Ọlọ́run, kò sọ̀rọ̀ kankan mọ́ lẹ́yìn rẹ̀, èyí tí àwọn yóò sì mọ gbèrè tuntun gẹ́gẹ́ bí táwọn òrìṣà báyìí ti gbèrè tuntun sẹ́ àìníwájú Èlíjà. Bàbá, àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run ayé, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí fìlẹ̀ mọ́ nípò ní agbára àti ìgboyà àti ọgbọ́n ìmọ̀ àti àtìmíṣe rẹ̀, àyè láti mọ fagagbága, àyè láti mọ fẹjọ́ kó di mọ́mọ́ wípé àní ìwọ ni Ọlọ́run. Àní nígbà tí àwọn kan bá kóra àwọn jọ tí wọ́n pè àwọn ní pé Ọlọ́run àbí tí wọ́n gbé kankan tí wọ́n pè ní Ọlọ́run, bàbá, àní kún fún ẹ̀mí àti agbára láti lè mọ nígbò láti mọ kojú wọn, àyè láti mọ jẹ́wọ́ wípé ìwọ ni Ọlọ́run, àyè láti lè mọ borí wọn, èyí tí gbogbo ògo sì mọ jẹ́ tirẹ̀ gẹ́gẹ́ bí o sì jẹ́ tirẹ̀ lórí ayé Èlíjà pẹ̀lú. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo bẹ̀ wá gbé wọ̀ mí lójijì. Ayé rẹ, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ayé rẹ, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ènìyàn fi lè mọ̀ wípé àní ìwọ Ọlọ́run, èyí tí mo ké pè, tí mo yìn, tí mo gbójúlé, òwò Ọlọ́run tó dára, lẹ́yìn rẹ̀ kò sọ́lọ́run, kò sọ́lọ́run mìíràn mọ́. Bẹ́ẹ̀ ni, àní ní orúkọ rẹ àti nípasẹ̀ ọ̀rọ̀ rẹ ni mo ti ṣe ohun gbogbo. Ọgbọ́n tí Èlíjà wí ni Ọlọ́run kí wọ́n lè mọ̀ pé ní orúkọ rẹ àti ní àṣẹ rẹ lèmi ṣe ohun gbogbo. Olúwa, jẹ́wọ́ wípé ìwọ lọ́lọ́run, fi agbára rẹ hàn, sọ iná kalẹ̀. Ọlọ́run sì sọ iná kalẹ̀. Káwọ́ méjèèjì sókè, forúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ, ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo yòówù kó kiri wa, gbogbo ènìyàn yóò lè mọ̀ pé lóòótọ́ àti lódodo, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ lèmi ti ṣe gbogbo, ní orúkọ rẹ lèmi ṣe gbogbo. Ìwọ sì ni Ọlọ́run tó ń jẹ́rìí agbára rẹ nínú ayé mi àti nínú gbogbo tí mo ń ṣe pẹ̀lú. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ya gbé wọ̀ mí lódìdí. Àjùlọ Ọlọ́run ògo, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ya gbé wọ̀ mí lódìdí. Èmi àìdí ẹ̀mí mọ́ bẹ̀rù, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ya gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbikíbi yóò kó òkè lè wà, gbogbo ènìyàn lè mọ̀ pé lóòótọ́ àti lódodo, ìwọ ni Ọlọ́run tó ṣàgbára mi, àti pé ní orúkọ rẹ àti ní àṣẹ rẹ lèmi ṣe gbogbo, àti pé lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan níbi kankan mọ́, kò sí agbára kankan níbi kankan mọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún Agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára, agbára àti òkè wá, èyí tẹ̀mí mímọ́ àti òkè wá, àní mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Agbára àti ẹ̀mí mímọ́ láti orí tẹ̀mí mímọ́ rẹ wá, bàbá, lórúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Àní tẹ́lẹ̀ pé nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbikíbi tí ó bá wà, àní gbogbo òní ó lè mọ̀ pé lóòótọ́ àti lódodo, àní tìrẹ lèmi ṣe, àní nínú àṣẹ rẹ, nínú agbára rẹ, nínú ọ̀rọ̀ rẹ, àní lèmi ti ṣe ohun gbogbo. Èmi kò ṣe ohunkóhun kan nípa agbára, ọgbọ́n àti màtúrí rẹ sílẹ̀. Bàbá, àní kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára, èyí tẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní tí gbogbo ògo fi mọ̀ jẹ́ tẹ̀lé gbogbo tí ó máa ṣe, tí gbogbo yóò sì mọ̀ wípé lóòótọ́ àti lódodo, àní kì í ṣe agbára àti ọgbà àti màtúyẹ mi, bí kò ṣe wípé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ àti nínú ọ̀rọ̀ rẹ àti nínú gbẹ́kẹ̀lé rẹ àti nínú agbára lèmi tí ń ṣe gbogbo èyí tí gbogbo títí tí àánú sì ń ṣẹlẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, tí gbogbo èfè mọ̀ ní pé nípasẹ̀ ìdìbò, àní ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ kò sọ̀rọ̀ kankan mọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára, agbára àti òkè wá ní mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Agbára àti ẹ̀mí láti wá ní mo bèrè fún agbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi mọ́ di alábùkún, tí ayé mi ò tún mọ́ kún fún ìbùkún àti gbéga rẹ̀ ju àtiwá lọ ní gbogbo ọ̀nà, èyí tí ayé mi ò tún fi mọ́ fọ̀ nínú ògo ju bó ṣe fọ̀ nínú ògo lọ, èyí tí ayé mi fi mọ́ gbilẹ̀ nínú rere ju bó ṣe gbilẹ̀ nínú lọ, èyí tí mo fi mọ́ ní àṣírí ayọ̀ ohun rere ju bó ṣe ní lọ, èyí tí gbogbo èyí yóò fi mọ̀ wípé àní ìwọ ni Ọlọ́run tẹ́nikẹ́ni ò lè wádìí kí ó sì rídìí rẹ̀, nítorí pé kí ni gbígbéga ni ọ́, lẹ́yìn rẹ̀ kò sọ́lọ́run kankan mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí tẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ látòkè wá ní mo fi wá gbé wọ̀ mí lójijì. Èyí tẹ̀mí mímọ́ àti agbára látòrí tẹ̀ bá ní mo fi wá gbé wọ̀ mí lójijì. Bàbá Ọlọ́run àjùlọ, àní mo béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Èyí tí gbogbo ènìyàn pátápátá, èyí tí gbogbo ayé pátápátá, àní wọ́n fi mọ̀ pé àní ìwọ nìkan lọ́lọ́run alágbára tó ṣe gbogbo tẹ́nikẹ́ni ò sì lè rídìí rẹ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé mi ya kó tó bọ̀ pọ̀ ní ìbùkún, ògo, ọlá àti wàtí rẹ̀ ju bó ṣe bọ̀ lọ, àti kó tó bọ̀ pọ̀ ní ìgbéga àti ìdáná àti ìdọ́lọ́lá àti ìdójú àti wá lọ. Òó ìrànlọ́wọ́ àti òkè àti oríṣi akéwì tó mọ̀ nígbà àti wá lọ, èyí tí gbogbo òní yóò fi mọ̀ pé àníṣe ìwọ, àníwọ̀ nìkan lọ Ọlọ́run, èyí tẹ́nikẹ́ni ò lè rí ìdí rẹ̀, tẹ́nikẹ́ni ò sì lè wádìí rẹ̀, àti tẹ́nikẹ́ni ò sì lè mọ kọ́kọ́ nípa rẹ̀. Olúwa, ju wípé àníkọ́sá ti mọ̀ gáàsì mọ̀ gbéga lọ, ìwọ Ọlọ́run àwọn àmọ́ ni. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí lẹ́mí mímọ́ àti agbára ni mo bèbè gbé wọ̀ mí lójijì. Èyí lẹ́mí mímọ́ àti agbára ni mo bèbè gbé wọ̀ mí lójijì. Èyí lẹ́mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá, lórúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Ayé mi kó kún fún agbára, kó kún fún ẹ̀mí rẹ̀. Àní ìtẹ̀síwájú rere kó tó wà bẹ̀rẹ̀ sí bá ayé mi àti wá lọ. Ògo ayé mi kó tó bẹ̀rẹ̀ sí bóyá àti wá lọ. Ìrẹ́rẹ́ gbogbo ọ̀yà kó bẹ̀rẹ̀ sí wá sí mi àti wá lọ. Ẹ̀rí àyè kó bẹ̀rẹ̀ sí pọ̀ àti wá. Àṣírí rere gbogbo ọ̀yà kó bẹ̀rẹ̀ sí jẹ́ ti gbogbo àti wá lọ. Bàbá, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe. Èyí lẹ́mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Èyí lẹ́mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Àjùlọ bàbá ya kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ya kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ya àyà ayé mi ya kó tó bọ̀ gba ara rere tó ta tó lógo jùlọ ju àti wà lẹ́nu látọ̀dọ̀ rẹ wa. Olúwa, ayé mi kó tó bọ̀ fọ nínú ògo ju àti wà látọ̀dọ̀ rẹ wa. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, èyí tí gbogbo yóò fi mọ̀ pé àní lóòótọ́ àti lódodo, ìwọ ni Ọlọ́run kan ṣoṣo tó yẹ àìtọ́tọ́ àì láti mọ yìn, láti mọ gbéga, láti mọ ojú àti láti gbékè, láti gbára lé ní gbogbo ọ̀nà, pé lẹ́yìn rẹ kò tún sí Ọlọ́run kankan mọ́. Àyà kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ ju ti àtẹ̀wá lọ. Wàá túbọ̀ sọ mi di àpáta ìjìgbòlù, iná àti àrá jórun nínú rẹ̀, láti mọ kọlù, láti mọ lọ̀lúlú, láti mọ jórun tẹ́rútẹ́rú gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, Sátánì àti àrékérekè rẹ̀ gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Àní tuntun àti wọn ọ̀yà gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ Ọlọ́run àpáta ayérayé, ajagun ṣẹ́gun, ajagun gbólò, bàbá, àní kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀, àní láti jẹ́ àpáta àti iná àjò nínú ẹ̀jọ̀ àti wá lọ. Ó àní láti mọ kọ̀, láti mọ lòlòlò, àní láti mọ jóru tẹ́rú tẹ́rú gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, Sátánì àtàrí kirikiri, gbogbo tí ń ṣe ègún, èpè àti ìjọba, àti gbogbo tí ń ṣe ègún, ogun ìrẹ́, ogun ẹ̀jẹ̀ gbogbo, àti gbogbo tí ń ṣiṣẹ́ ìṣe àwọn ẹni pípa gbogbo. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju ti àti wá lọ. Agbọ́ sọ mi di iná àti ara jóru, àpáta dìbò nínú rẹ̀ pápátá nínú rẹ̀ tó lọ. Àì láti mọ kọlù, láti mọ lòlòlò, àì láti mọ jóru tẹ́rú tẹ́rú. Bàbá, kọ́ mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí.
Ẹ̀mí Mímọ́, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo fi fa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo fi fa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ Olúwa gbé wọ̀ mí lójijì. Láti ọ̀rọ̀ máa kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún Ẹ̀mí Mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ṣe mo tẹ ọdún mọ́, Olúwa gbé wọ̀ mí lójijì. Àìnínú rẹ láti bọ̀ sọ mi di àpáta ìdìgbòlù iná àjàrà jóni rán, àì láti mọ kọlù, àì láti mọ lọ̀lù, láti mọ jórun tẹ́rútẹ́rú, gbogbo tí ṣe Sátánì àtàríkèrè rẹ, gbogbo tí ṣe ìjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú rán, ogun ẹ̀jẹ̀, ogun ọ̀rẹ́ ẹ̀jẹ̀ gbogbo, àì láti mọ tẹ̀ wọ́n pa, láti mọ tẹ̀ wọ́n, láti mọ jórun tẹ́rútẹ́rú, láti sọ gbogbo dára gbogbo. Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́, kún fún agbára rẹ, Olúwa kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Nínú rẹ wá gbọ́ sọ mi di ẹ̀rù jẹjẹ tó ju gbogbo ẹ̀rù lọ, tó gbé gbogbo ẹ̀rù mi, jìnnìjìnnì tó tayọ, tó ga jùlọ, èyí tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi, tó bẹ́ẹ̀ débi wípé kí ni kò sí ibikíbi àbí ìgbìmọ̀kígbìmọ̀ àbí àwọn ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ kí wọ́n kó àwọn jọ pọ̀ níbi ní búburú ní àdára nípa tèmi, tí wọn ò ní mọ̀ mu ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wáìnì, tí wọn sì ní mọ̀ jẹra wọn ní àjẹrun, nítorí ẹnu ìwọ Ọlọ́run àìlọ́sọ. Èyí tí kì yóò sí ẹni náà, alágbára náà, àbí gbìmọ̀ náà, àbí kórajọpọ̀ àwọn ènìyàn náà tí wọ́n lè mọ gbégbèsè ibì kan nípa tèmi, tí wọ́n ní mọ̀ jì sínú kòtò táwọn gan fọwọ́ ara wọn gbẹ́, àbí tẹ̀sẹ̀ bọnú àwọn táwọn gan dẹ sílẹ̀, nítorí pé kí ni ẹnu ìwọ Ọlọ́run àlàyé lọ́sọ. Àní sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì mẹ́rin tó bẹ́ẹ̀ débi wípé kí ni nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbikíbi yóò àní kí n lè wà, kì yóò sí ohun kan, agbára kan, ìgbìmọ̀ kan, ẹnì kan tí yóò lè mọ ohunkóhun tí yóò lè mọ ṣe ìdíwọ́, ìdènà àbí ìtakò fún mi, àbí ìyọlẹ́nu àbí ìbàjẹ́ mi, àbí kí n má sì ṣe rere, kí n má sì rógòrò, kí n má sì ní àṣírí ayọ̀ rere, àbí kí n má sì ní tẹ̀síwájú, àbí láti mọ fa àkókò mi ṣòfò mọ́. Bàbá, kọ́ mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ẹ̀rù pàpàtà ètò borí gbogbo tí ń ṣe gbogbo tí ń ṣe gbogbo tí ń ṣe àti jìnnì gbogbo mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Ọlọ́run ògo, ó yá gbé wọ̀ mí lójijì. Àní iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ sẹ́ni mo béèrè fún, àní ju ti àtẹ̀yìnwá lọ. Bàbá tí wọ́n kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ìwọ Ọlọ́run ẹ̀rù ńlá, ìwọ Ọlọ́run jìnnìjìnnì ńlá, èyí tó gbogbo tí ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Bàbá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ sẹ́ni ju ti àtẹ̀yìnwá lọ. Wàá gbọ́, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára nínú ẹ̀jẹ̀ àti wá lọ. Àìkọ́ aṣọ mi tẹ́lẹ̀ agbára nínú ẹ̀jẹ̀ àti wá lọ. Kọ́ aṣọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pàpàtà nínú ẹ̀jẹ̀ àti wá lọ. Ẹ̀rù tó borí gbogbo ẹ̀rù, jìnnìjìnnì tó borí gbogbo ẹ̀rù jìnnìjìnnì, àní nínú rẹ pàpàtà ju àti wá lọ. Àní láti mọ kọlu gbogbo tí ń ṣe ẹ̀rù, láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Àìtọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kíni kì yóò ṣe ibikíbi àbí ohunkóhun àbí ẹnikẹ́ni àbí gbìmọ̀ kíbi àbí kóra jọ kóra jọ pọ̀ ibi èyí tí wọ́n kóra jọ pọ̀ níbi nípa tèmi, àyè tí wọ́n ní mọ̀ mọ̀ ìjà wọn ní àmúyó bí ọtí wá dúdú, tí wọ́n ní mọ̀ jẹ́ra wọn ní àjẹrán, ìjọba ẹnu òwò Ọlọ́run àlàyé lọ́sọ̀ ìjẹ́ pé kì yóò ṣe ẹnikẹ́ni àyè yòówù kó wù kó jẹ́ tí ń bẹ lọ́wọ́ àti tí wọ́n ń bẹ lọ́wọ́ ẹ̀, àyè tí wọ́n mọ̀ gbégbèsè kí gbèsè ibi kan nípa tèmi, èyí tí wọ́n ní wọ́n jì sínú kòtà gan fúnra wọn bẹ́ẹ̀, èyí tí wọ́n sì ní wọ́n bọ́ sínú àwọn táwọn gan jẹ sí àwọn sílẹ̀ fúnra wọn, èyí tó pa ẹnu wọn Ọlọ́run àlàyé lọ́sọ̀. Àní bàbá, kọ́ mi fún oní Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ju àti wá lọ. Àní sọ mi di iná àti ẹ̀rù jẹjẹ àti jìnnìjìnnì rẹ tó pátá ju àti wá lọ, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní kì yóò ṣe agbára kan, owó kan, ìgbìmọ̀ kan, ìjọba kan, ẹnikẹ́ni yóò kó òwò kó jẹ, àní ègún, èpè àti májẹ̀mú rẹ̀ kọ̀ọ̀kan ni èyí tí ó lè mọ ṣe takò àbí yọ lẹ́nu àbí ìjìwọ́ àbí ìdìnnà àbí àtakò fún mi àbí ìnira fún mi, láti mọ fi àkókò mi ṣòfò, láti mọ yọ mi lẹ́nu, láti mọ dí mi lọ́wọ́ ẹ̀wọ̀n rere, àyè láti mọ dí mi lọ́wọ́, láti mọ dí mi lọ́wọ́ láti ṣe rere o, láti mọ dí mi láti mú gbogbo rere bá ṣe. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mọ́, kọ́ mi fún agbára rẹ, fún Ẹ̀mí Mímọ́, bóyá kún fún agbára rẹ, sọ mi di ẹ̀rù láti jìnnà lọ́kọ̀ pátá jọjọ lọ. Bóyá kún mi fún ẹ̀mí àtàgbára, sọ mi di ẹ̀rù láti jìnnà jọjọ pátá jọjọ lọ. Ìtẹ́ ìkẹlẹ̀ olè dágbé àbí jílọ́wọ́ àbí jílọ́nà àbí sẹ́ta yọ lẹ́nu mọ́. Àyè láti mọ tayọ, láti mọ ṣe, láti mọ gbóòrò rere wá sí mi ṣe, láti mọ ní àṣírí lórí gbogbo tí ń ṣe rere mi, àyè láti mọ gbogbo tí ń ṣe gbéga wá sí mi ṣe. Olúwa, ọ̀yà kún fún Ẹ̀mí Mímọ́, kún fún agbára rẹ, sọ mi di ẹ̀rù láti jìnnà lọ́kọ̀ pátá jọjọ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àmì tún ẹ̀ṣẹ̀ kò ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní kò tí gbogbo agbára àti gbogbo ọtọ́ fi jọ Ọlọ́run ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo bí bàbá gbé wọ̀ mí lójijì. Ayé kọ́ mi fún agbára, kọ́ mi fún Ẹ̀mí Mímọ́ rẹ, ìkórè ayọ̀ ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní àdìtúndà ìṣọ́kọ́lá ní ẹ̀kan sílẹ̀ èyí tó fẹ́ pọ̀pọ̀ ògo, ọlá, ẹwà àti tóbi àti gbé àṣírí rẹ akébẹ̀rẹ̀ sí ní kó wọ́n báyìí. Àìní gbogbo akébẹ̀rẹ̀ sí ní kó wọ́n báyìí. Àìní gbogbo akébẹ̀rẹ̀ sí ní kó ti gbogbo agbára tó fi jọ lọ jẹ́rìí pé ìwọ lọ́wọ́ alágbára ló ayé mi orúkọ kébẹ̀rẹ̀ sí ní kó lè dé àtúnṣe tó bẹ̀ jẹ́ pé àwọn igba àwọn ènìyàn àníwọ̀n jàǹfààní ẹ̀ tí ògo yóò sì mọ̀ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. Orúkọ Jésù Kristi a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa Ọlọ́run alààyè, ire àti orí tèmi ni mo béèrè fún bàbá, súre sínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìbá, ire rẹ láti orí tẹ̀mí máa ni mo béèrè fún o. Ní orúkọ Jésù, bàbá, súre sínú ayé mi. Ire tí ọ̀lẹ́gbẹ́ tí olójú wọn, ire èyí tí ayé mi ó fọ tí lóògùn bọ́ọ̀lù gbóná bọ́lá tí gbogbo ẹ̀fọ́ bọ́ ti pàṣẹ bí yorùbá ológo tí mo yóò ti mọ̀ pé àìníṣe ìwọ àníwọ̀ nìkan ló yẹ láti mọ̀ bí bàbá ya súre sínú ayé mi. Ayé kọ́ bẹ̀ sí tún lóògùn bọ́ọ̀lù ògo dọ́là bọ́lá nínú gbẹ̀gà bọ́ọ̀lù gbẹ̀gà ṣe fún ṣeré tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Atóbi jùlọ, ìwọ lọlọ́run òtítọ́, bàbá àgbà ó, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tí a wà níbí, àti àwọn tí wọ́n ń gbọ́ àti wọ́n wà, gba ọpẹ́ àti ìyìn. Títí láwọn ọmọ yìí láwọn gbọ́ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún ayé wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣìpẹ́ rere inú ayé wa. Ayé wo tó mọ̀ kó àjà mọ́mọ́ títí ayé làwọn tí ní ògo bọ́nà ògo, iná lábọ́nà ọlá, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlọ́fẹ́.
Àmín, àmín, àmín àṣẹ.